Olúwa. A ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ọpẹ́ ọpẹ́ o. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa, Ọlọ́run ayérayé. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. A ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa, Ọlọ́run ayérayé. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. A ò torí mi rajà lọ́wọ́ bàbá onípòsí. Mo dúpẹ́, mo fìyìn f'Olúwa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run ní òwúrọ̀ yìí. Ògo ni fún ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run. Ògo ni fún mẹ́ta lọ́kan ní òkè ọ̀run. Ọba tó pa wá mọ́ nínú aginjù ayé. Ọba tó dáàbò rẹ̀ bò wá. Ọlọ́run ayérayé, ẹnì kẹrin nínú iná ìléru. Ọba tó gba Dáníẹ́lì lọ́wọ́ kìnnìún ayé. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ àti àánú rẹ̀ lórí ayé wa. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ Ẹ̀mí Mímọ́ ní òwúrọ̀ yìí. Ọba tó jẹ́ kí èmi àti ọ́ di òkú. Ọba tó dáàbò rẹ̀ bò wá. Ọba tó pa wá mọ́ nínú aginjù ayé. Ọlọ́run, ẹ ṣé o. Ọba tó dá ẹ̀mí wa padà sí ìmọ́lẹ̀ alààyè ní òwúrọ̀ yìí. Ọlọ́run, ẹ ṣeun. Ẹ̀mí Mímọ́, ẹ ṣeun. Ayérayé, ẹ ṣeun. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọlọ́run, ẹ mà ṣe. Jésù, ẹ ṣeun. Father, we thank you for your protection all the night. Ọlọ́run, ẹ ṣé o. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé o fún ojú rere rẹ, fún àánú rẹ. Jésù, ẹ mà ṣe. Ọba tó fi èmi àti ẹ sílẹ̀. Ọba tó jẹ́ ká rí ìdààmú lójú oorun wa. Ọba tó jẹ́ kí ayé ṣá wa lọ́gbẹ́. Ọba tó jẹ́ kí ọ̀tá nà wá lẹ́gba. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Ọba tó gbà wá lágbàtán. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé. Holy Spirit, thank you. Ẹ̀mí Mímọ́, a gbé ọ ga. Ọlọ́run, a fi ọpẹ́ fún ọ. Ọlọ́run, a fi ìyìn fún ọ ní òwúrọ̀ yìí fún orí ọ̀fẹ́ rẹ, fún àánú rẹ, fún ààbò rẹ, fún ìpamọ́ rẹ. Màmá yẹn, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sister yẹn, máa dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Bàbá yẹn, máa dúpẹ́, dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ààbò rẹ̀, fún ìpamọ́ rẹ̀. Èmi àti ẹ sùn láyọ̀, a jí láyọ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé. Ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó jẹ́ ká dààmú lójú oorun wa, ọba tó jẹ́ ká dẹ̀ wá lójú oorun wa. Ẹ jẹ́ ká dúpẹ́ fún orúkọ rẹ̀ torí pé ó ṣe nǹkan ìyanu. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé o. Gbogbo ẹ̀ṣẹ̀ wa, Olúwa dáríjì wá. Ẹ̀ṣẹ̀ wa lérò àti ní ìṣe, Ẹ̀mí Mímọ́ dáríjì. Jésù ti Násárẹ́tì, dárí ẹ̀ṣẹ̀ déwéjọ jì wá, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀ṣẹ̀ lérò àti ní ìṣe, Ẹ̀mí Mímọ́ dáríjì wá. Ọlọ́run ayérayé, fi ẹ̀jẹ̀ orígi àgbélébùú, Olúwa, fi dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀jẹ̀ orígi àgbélébùú, Olúwa, fi wẹ̀ wá mọ́ ní wákàtí yìí. Olúwa, lu ẹ̀jẹ̀ rẹ láti wẹ̀ wá mọ́. Ẹ̀mí Mímọ́, lu ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ tó ń ṣàn lórígi àgbélébùú, Ẹ̀mí Mímọ́, fi wẹ̀ wá mọ́ ní òwúrọ̀ yìí. Ẹ̀mí Mímọ́, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, Olúwa. Ẹ̀ṣẹ̀ wa, Olúwa, ẹ̀jẹ̀ Jésù kó máa wẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ Jésù kó máa wẹ̀ mọ́ ní òwúrọ̀ yìí. Ẹ̀mí Mímọ́, jẹ́ ká máa wẹ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀mí Mímọ́, jẹ́ máa wẹ̀ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ògo rẹ̀ jọ̀ọ́ farahàn, ògo rẹ̀ jọ̀ọ́ farahàn ní òwúrọ̀ yìí. Ògo Olúwa jọ̀ọ́ farahàn, ògo ọba àwọn ọba jọ̀ọ́ farahàn. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Màmá yẹn, mo fẹ́ kó dúpẹ́ lẹ́ẹ̀kan sí bí o ṣe wọlé yẹn. Máa dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ọba tó jẹ́ kí èrò ibi ó ṣẹ lójú oorun rẹ, ọba tó jẹ́ kí ayé ó dì ọ́ mọ́lẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mímọ́, ọba tí ó gbà fún ọ̀tá láti ṣẹ́ ẹ lọ́gbẹ́, ọba tó gbà fún àwọn ìkà ènìyàn láti dì ọ́. Dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Èrò ènìyàn òjò ṣẹ, èrò ibi òjò ṣẹ lé ẹ lórí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé. Ọba tó gbà, ọba tó yẹ kó fi ọba tó yẹ kó tíbi dà ṣubú. Dúpẹ́ lọ́wọ́ Ẹ̀mí Mímọ́. Ẹ̀mí Mímọ́, ẹ ṣé o. Ọba tó jẹ́ kí tíbi dà ṣubú ní ojú oorun mi, ní ojú àlá mi. Dúpẹ́ lọ́wọ́ ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run.
Ẹ̀mí Mímọ́, mo gbé ọ ga. Ọlọ́run, Ọlọ́run, ó ṣé o. Ayérayé, ẹ ṣé o. Ọba tó gbà fún ọ̀tá láti ṣá mi lọ́gbẹ́, ọba tó gbà fún òkùnkùn láti ṣá mi lọ́gbẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù, ẹ mọ̀ ṣe. Ayérayé, ẹ ṣé o. Gbogbo ìdílé Jésè, Ọlọ́run àpọ́stólì, Ọlọ́run, ẹ ṣé o. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Ní òwúrọ̀ yìí, wọ́n máa bá èmi àtẹ́bẹ̀rẹ̀ sí afẹ́gbàdúrà nípa àánú Ọlọ́run, àánú Ọlọ́run tí ń fọ̀n lórí àwọn ènìyàn tirẹ̀. Àánú Ọlọ́run èmi àti ẹ rí gbà ní òwúrọ̀ yìí láti jí sí máa láàyè. Àánú Ọlọ́run lórúkọ Jésù, Ẹ̀mí Mímọ́ yóò rán àánú rẹ̀ sí wa ní òwúrọ̀ yìí. Àwọn tí ó máa rí àánú gbà ní òwúrọ̀ yìí, ní orúkọ Olúwa, àtèmi àti a ó kà wọ́n mọ́ wọn. Àwọn tó máa rí ojú rere Olúwa gbà ní òwúrọ̀ yìí, àtèmi àti Ẹ̀mí Mímọ́ yóò kà wọ́n mọ́ wọn ní orúkọ Olúwa. Ó rí àánú Ọlọ́run gbà ní òwúrọ̀ yìí. Ní òwúrọ̀ yìí, ó rí àánú Ọlọ́run gbà ní gbogbo ìrìn àjò ayé rẹ ní orúkọ Olúwa. Ilẹ̀kùn àánú ni yóò ṣí fún ẹ ní òwúrọ̀ yìí. Àwọn tí ilẹ̀kùn àánú máa ṣí fún ní kùtùkùtù òwúrọ̀ yìí, lórúkọ Jésù, a kà ọ́ mọ́ wọn. Àwọn tó máa rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ Ẹ̀mí Mímọ́, lórúkọ Jésù, a kà ilé rẹ mọ́. Màmá, bàbá, ó fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, ó ṣé o, torí pé mo rí àánú gbà ní òwúrọ̀ yìí. Ọlọ́run, ó ṣé o, torí pé ó kà mí mọ́ àwọn tó máa rí àánú gbà ní òwúrọ̀ yìí. Ọlọ́run, ó ṣé o, torí pé ó kà mí mọ́ àwọn tó rí àánú gbà. Àánú lèmi àti ẹ rí gbà láti jí sí ìmọ́lẹ̀ alààyè. Àánú lèmi àti ẹ rí gbà láti sùn láti jí yìí. Àánú la rí gbà ó. Àánú ńlá gidi lèmi àti ẹ rí gbà. Èmi àti ẹ ti rìn káàkiri lójú oorun, àti lọ ìgbára, àti lọ ìgboro lójú oorun, ṣùgbọ́n àánú rẹ̀ ló dá wa padà sí ìmọ́lẹ̀ alààyè ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ní òwúrọ̀ yìí, ó rí àánú Ọlọ́run gbà. Mo ní ní òwúrọ̀ yìí, àánú Ọlọ́run yóò fọ̀ lórí ayé rẹ. Mo ní ní òwúrọ̀ yìí, Ọlọ́run àánú yóò ṣílẹ̀kùn àánú fún ọ. Ó rí àánú Ọlọ́run gbà. Mo fẹ́ kó gbàdúrà: Olúwa, láàárín àwọn tó máa ṣàánú fún ní lónìí, Olúwa, jẹ́ kí n jẹ́ kan nínú wọn. Olúwa, sọ mí di number one àwọn tó máa rí àánú Ọlọ́run gbà. Olúwa, sọ mí di ẹni àkọ́kọ́ tó máa rí àánú Ọlọ́run gbà ní òwúrọ̀ yìí. Olúwa, sọ mí di number one ẹni tó máa rí àánú gbà níwájú Ọlọ́run, ẹni tó máa rí àánú Ọlọ́run gbà. Olúwa, sọ mí di number one. Ó yẹ sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ o, Olúwa, ní òwúrọ̀ yìí, láàárín àwọn tó máa rí àánú gbà, láàárín àwọn thousand ènìyàn tó máa ké pè ní òwúrọ̀ yìí, Olúwa, sọ mí di number one tó máa rí àánú gbà. Sọ mí di ẹni àkọ́kọ́ tó máa rí àánú gbà níwájú Ọlọ́run. Olúwa, sọ mí di number one ẹni tó máa rí àánú gbà níwájú Ọlọ́run. Olúwa, sọ mí di ẹni àkọ́kọ́ tó máa rí àánú rẹ gbà. Olúwa, Ọlọ́run ayérayé, Ọlọ́run, sọ ẹ́ dẹni àkọ́kọ́ tó máa rí àánú gbà ní òwúrọ̀ yìí. Ó dẹni àkọ́kọ́ tó máa rí àánú gbà. Àti èmi àti ẹ dẹni àkọ́kọ́ tó máa rí àánú gbà níwájú Ẹ̀mí Mímọ́ ní òwúrọ̀ yìí. Ó rí àánú Ọlọ́run gbà ní òwúrọ̀ yìí. Ó rí àánú ọba àwọn ọba gbà ní òwúrọ̀ yìí. Àánú Ọlọ́run yóò fọ̀ lórí ọ̀rọ̀ rẹ ní orúkọ Olúwa. Àánú rẹ̀, àánú Ẹ̀mí Mímọ́ yóò gbé èmi àti ẹ dìde lórúkọ Jésù. Ó rí àánú Ọlọ́run gbà lọ́sẹ̀ yìí. Àánú Ọlọ́run yóò locate ayé mi àti ìwọ níbikíbi tó kó wà báyìí. Àánú Olúwa ni kì í dá dúró. Àánú Ọlọ́run lórúkọ Jésù, ó máa locate èmi àti ẹ ní orúkọ Olúwa. Ó rí àánú Ọlọ́run gbà ní orúkọ Olúwa. Ilẹ̀kùn àánú yẹn yóò ṣí fún ayé rẹ. Ilẹ̀kùn àánú rẹ lórúkọ Jésù, ẹ̀yin mọ́ yóò fi bẹ ayé rẹ wò, yóò fi bẹ iṣẹ́ rẹ wò, yóò fi bẹ ìrìn àjò rẹ wò lórúkọ Olúwa. Ẹ̀mí Mímọ́ yóò ṣílẹ̀kùn àánú fẹ́mi àti ẹ. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Gbọ́ màmá àbá, nínú ìwé Luke chapter 5 yẹn, Samuel ó ṣiṣẹ́ ní gbogbo òru, ní gbogbo ọ̀sán rẹ̀, kò rí nǹkan kan mú lọ. Ṣùgbọ́n gbà tí pápá tó rí àánú gbà, Jésù wọnú ọkọ̀ rẹ̀. Ní òwúrọ̀ yìí, Jésù yóò wọnú ọkọ̀ ìrìn àjò rẹ̀. Mo ní ní òwúrọ̀ yìí, Jésù yóò wọnú ọkọ̀ ìrìn àjò rẹ̀. Ọkọ̀ ìrìn àjò èmi àti ẹ, Jésù gbọ́dọ̀ wọnú rẹ̀. Ẹ̀mí Mímọ́ gbọ́dọ̀ wọnú ọkọ̀ ìrìn àjò èmi àti ẹ. Ìrìn àjò tí èmi àti ẹ rìn, a nílò Jésù kó wọnú ọkọ̀ wa. Ìgbà ilé èmi àti ẹ lè ní èrè púpọ̀ níwájú Ọlọ́run.
Ìgbà yẹn lèmi àti ẹ a lè tẹ̀síwájú. Ìgbà yẹn lèmi àti ẹ iyì wa lè ṣí fún tàwáyé wá ṣe. Nígbà tí Jésù wọnú ọkọ̀, nínú ọkọ̀ Pétérù, ó wọnú ọkọ̀ rẹ̀. Simon Peter, ó wọnú ọkọ̀ rẹ̀, ayé rẹ̀ gba àtúnṣe. Ní òwúrọ̀ yìí, ẹ̀mí mímọ́ yóò wọnú ọkọ̀ ìrìnàjò rẹ̀, ayé rẹ̀ ó sì gba àtúnṣe. Ó porúkọ Jésù, agbára ẹ̀mí mímọ́ tó ti àṣẹ tí Jésù ti Násárẹ́tì yóò fi wọnú ọkọ̀ mi ní òwúrọ̀ yìí. Ẹ̀mí mímọ́ wọnú ọkọ̀ ìrìnàjò ayé mi kí ayé mi kó lè gba àtúnṣe. Ẹ̀mí mímọ́ wọnú ọkọ̀ ìrìnàjò mi lónìí kí ìrìnàjò mi kó lè gba àtúnṣe. Tí Jésù bá wọnú ọkọ̀ iṣẹ́ tó ń ṣe yẹn, iṣẹ́ yẹn ò lè gba àtúnṣe o. Tí Jésù bá wọnú ọkọ̀ iṣẹ́ rẹ, má jẹ́ tọ́, iṣẹ́ yẹn ò lè gba àtúnṣe. Nígbà tí Jésù wọnú ọkọ̀ rẹ̀, ayé rẹ̀ gba àtúnṣe. Gbogbo òru, gbogbo ọjọ́ ló fi ṣe wàhálà. Gbogbo ìgbà ní Simon Peter fi ṣe wàhálà. Bó ṣe wàhálà ní gbogbo ìgbà. Ṣùgbọ́n nígbà tí Jésù wọnú bóòtì rẹ̀, Ọlọ́run ẹ̀mí mímọ́, ayé rẹ̀ gba àtúnṣe. Ní òwúrọ̀ yìí, ayé rẹ̀ máa gba àtúnṣe. Ní òwúrọ̀ yìí, ayé rẹ̀ máa gba àtúnṣe. Mo tún sọ ọ́ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run, Jésù yóò wọnú ọkọ̀ ìrìn àjò rẹ̀. Màmá yẹn, mo fẹ́ kó gbàdúrà, Jésù wọnú ọkọ̀ ìrìn àjò mi. Nígbà tí Jésù wọnú bóòtì rẹ̀, ó di ẹni tó kó ọ̀pọ̀lọpọ̀ ẹja. Gbogbo ọlọmọ ìtàn yẹn. Èmi àti ẹ náà ti bẹ̀rẹ̀ ọdún yìí o. Àti bẹ̀rẹ̀ ọdún yìí, a nídìí Jésù ti Násárẹ́tì kó wọnú ọkọ̀ ìrìn àjò wa. Kí èmi àti ẹ kí a lè kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, ká má bàa ṣe àṣedànù. Kí èmi àti ẹ ká lè ní ànító àti àníṣẹ́kù nínú ọdún 2019 yìí. Kí èmi àti ẹ ká lè di ẹni náà tí gbogbo ayé yóò máa sọ pé, "À, Olúwa ló ṣe eléyìí." Nígbà tí Jésù wọnú ọkọ̀ rẹ̀, má jẹ́ tọ́, iye rẹ̀ ṣí síbi tí ẹ kó rìn sí, iye rẹ̀ ṣí síbi tí ẹ kó ju àwọn sí. Iye mi àti ẹ yóò ṣí ní ọdún yìí síbi tí èmi àti ẹ máa rìn dé, tí ògo Olúwa yóò fi farahàn nínú ayé wa. Iye mi àti ẹ yóò ṣí síbi tí ẹ ká rìn lọ́dún yìí tá a fi ní ànító àti àníṣẹ́kù. Iye mi àti ẹ yóò ṣí síbi tí ẹ ká gbẹ́sẹ̀ sí lọ́dún yìí, tí èmi àti ẹ fi ní ọ̀pọ̀lọpọ̀ ire ní orúkọ Jésù Kristi. Gbọ́ mi mọ́ bàbá, èmi àti ẹ a ní ìdí kí Jésù wọnú ọkọ̀ ìrìn àjò wa. Mo fẹ́ kí èmi àti ẹ gbàdúrà. Ó pe ẹ̀mí mímọ́, Jésù ti Násárẹ́tì, wọnú ọkọ̀ ìrìn àjò ọdún tuntun yìí fún mi. Ẹ̀mí mímọ́ wọnú ọkọ̀ ìrìn àjò ọdún yìí fún mi. Ẹ̀mí mímọ́, mi ò fẹ́ dánìkan ṣe mọ́. Ọgbọ́n orí mi ò lè ṣe, ìwé tí mo kàn ò lè ṣe. Olúwa wọnú ọkọ̀ ìrìn àjò ọdún yìí fún mi. Ẹ̀mí mímọ́ wọnú ọkọ̀ ìrìn àjò ọdún yìí. Èmi náà fẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ ẹja. Èmi náà fẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ eré ọdún 2019. Èmi náà fẹ́ ní eré àgárùwò. Èmi náà fẹ́ ṣeré lọ́dún yìí. Ó pe orúkọ Jésù, Jésù ti Násárẹ́tì. Ó yá, wọnú ọkọ̀ ìrìn àjò mi lọ́dún yìí. Bá mi rìnrìn àjò ọdún yìí kí èmi náà kó lè ní ọ̀pọ̀lọpọ̀ eré. Kí èmi náà kó lè ní ọ̀pọ̀lọpọ̀ ìyanu tó ṣòro gbàgbọ́. Ó pe orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ò, wọnú ọkọ̀ ìrìn àjò mi lọ́dún yìí. Wọnú ọkọ̀ ìrìn àjò mi lọ́dún yìí, Olúwa. Mi ò fẹ́ ṣe lásán. Mi ò fẹ́ ṣe lásán. Mi ò fẹ́ rí ìdààmú láyè. Ẹ̀mí mímọ́ wọnú ọkọ̀ ìrìn àjò mi. Ó yá, sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ò, ó yá, wọnú ọkọ̀ ìrìn àjò mi ọdún yìí. Mi ò fẹ́ ṣe lásán. Mi ò fẹ́ ṣe lásán. Ẹ̀mí mímọ́, ẹ wọnú ọkọ̀ ìrìn àjò mi ní ọdún 2019 yìí. Ọdún 2019 yìí jẹ́ kó jẹ́ ọdún ìgbédìde ògo mi. Olúwa wọnú ọkọ̀ ìrìn àjò mi. Mi ò fẹ́ ṣe lásán. Mi ò fẹ́ ṣe lásán. Mi ò fẹ́ múfo. Ẹ̀mí mímọ́, gbà mí lọ́wọ́ ogun òfo lọ́dún yìí. Gbà mí lọ́wọ́ ogun bákan náà lọ́dún yìí. Gbà mí lọ́wọ́ bákan náà lọ́dún yìí. Ẹ̀mí mímọ́ gbà mí lọ́wọ́ ogun bákan náà. Ẹ̀mí mímọ́ gbà mí lọ́wọ́ ìṣòro bákan náà. Mi ò fẹ́ ṣe lásán. Mo fẹ́ kí ayé mi ó tẹ̀síwájú. Ẹ̀mí mímọ́, Olúwa wọnú ọkọ̀ ìrìn àjò mi. Ẹ̀mí mímọ́ wọnú ayé mi. Ẹ̀mí mímọ́ wọnú ọkọ̀ ìrìn àjò mi. Ó ní ẹni tó bá forí títí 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 dópin, òun la ó gbàlà. Matthew 28, Matthew 24 verse 23. Ó ní ẹni tó bá forí títí dópin, òun náà la ó gbàlà. Olúwa, Ìwọ nìkan náà ló lè ṣe é. Wọ́n wọnú ọkọ̀ ìrìn àjò mi lọ́dún yìí. Ọkọ̀ ìrìn àjò mi, ẹ̀mí mímọ́ wọnú rẹ̀. Ọlọ́run wọnú rẹ̀. Ògo ni fún orúkọ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Ohun tó fẹ́ ṣe lọ́dún yìí, pé ẹ̀mí mọ́ sí. Jẹ́ kí ẹ̀mí mọ́ wọnú ọkọ̀ ẹ̀kọ́ rẹ lọ́dún yìí. Ìgbà yẹn lèmi àtẹ́lẹ̀ ní àṣeyọrí. Jẹ́ kí ẹ̀mí mímọ́ wọnú business yẹn. Ìgbà yẹn lèmi àtẹ́lẹ̀ ní a lè ní èrè nínú business yẹn. Ẹnìkan ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, o nílò Jésù tí Násárẹ́tì kó wọnú ọkọ̀ ìrìn àjò ọdún 2019, kí èmi àti ẹ ká lè ní ire, ká lè ní àṣeyọrí, kí èmi àti ẹ ká lè kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, kí èmi àti ẹ kí ire kó lè yí ọ káàkiri. Ní orúkọ Olúwa, ire máa yí ọ káàkiri lọ́dún yìí. Sọ pé ní orúkọ Olúwa, ire máa yí mi káàkiri lọ́dún yìí. Ẹni ìwọ tó rí àmì ṣe, ìwọ tó rí program yẹn ṣí ẹ ní òwúrọ̀ yìí, ní orúkọ Olúwa, ire máa yí ọ káàkiri lọ́dún yìí sẹ́. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run, mo dún nípa májẹ̀mú ẹ̀mí mímọ́, ò ní ṣe lásán lọ́dún yìí. Ní orúkọ Jésù, àwọn ọmọ rẹ ò ní ṣe lásán lọ́dún yìí. Ní orúkọ Olúwa, ire máa yí mi káàkiri. Sọ bẹ́ẹ̀, sọ pé ní orúkọ Olúwa, ire máa yí mi káàkiri ní ọdún yìí. Nígbà tí Jésù tí Násárẹ́tì wọnú ọkọ̀ Símónì, Símónì sì kó ọ̀pọ̀lọpọ̀ ẹja, ọ̀pọ̀lọpọ̀ ire, ọ̀pọ̀lọpọ̀ ìbùkún láti ṣètò fún èmi àti ẹ ní ọdún 2019. Ọ̀pọ̀lọpọ̀ testimony láti ṣètò fún èmi àti ẹ ní ọdún 2019. Mo tún sọ lẹ́ẹ̀kan wípé ní orúkọ Olúwa, ire máa yí ọ káàkiri. Tó bá ti àlọ́ Jésù tí Násárẹ́tì láti wọnú ọkọ̀ ìrìn àjò ayé rẹ, ọkọ̀ ẹ̀mí rẹ láti máa darí rẹ̀, wàá rí pé ire máa yí ọ káàkiri lọ́dún yìí. Ire, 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 ire máa wọ́ orí, ire máa locate rẹ, ire máa locate ọmọ rẹ, ire máa locate iṣẹ́ rẹ. Gbogbo tó bá dáwọ́lé, ó sì máa ní àṣeyọrí ní Olúwa wí ní ọdún yìí. Tó bá ti àlọ́ ọba àwọn ọba láti pé kó direct step rẹ, wàá rí pé ire máa yí ọ káàkiri. Gbọ́ màmá bàbá, o nídìí Jésù. Jésù yìí, òun nìkan ló lè ṣe é. Òun nìkan ni ọba àwọn ọba. Òun nìkan lè pọ̀ ọmọ nínú ewu ayé yìí. Mo fẹ́ kó o tún gbàdúrà ilé ẹ̀kan sí. Èmi àti ẹ, a nídìí kí Jésù kó wọnú ọkọ̀ ìrìnàjò wa. A nídìí kí Jésù kó bá wa dá òkòwò. A nídìí kí Jésù kó ṣí wa níyè sí ohun tó kàn láti ṣe. Gbọ́bi gbogbo òru, gbogbo January, àti fi ṣe wàhálà báyìí ó January 1st, ayé ti bẹ̀rẹ̀. Èmi àti ẹ, ó béèrè fún Ọlọ́run kó wọnú ọkọ̀ ìrìnàjò rẹ, kó lè bá ìrìn àjò náà, kó lè bá ẹ ṣe, torí pé ẹni tí kì í dáwọ́ dúró ni Jésù. Kì í close down o. Jésù kì í close down, má jẹ́ tán. Jésù kì í shut down. Ọba àwọn ọba, fóònù rẹ̀ kì í kú. Gbọ́ mi o, etí rẹ̀ kì í di sí àwọn àyànfẹ́ tirẹ̀. Èmi àti ẹgbẹ́ gbàdúrà. Jésù ti Násárẹ́tì, bá mi wọnú ọkọ̀ ìrìnàjò mi lọ́dún yìí. Ẹ̀mí mímọ́, Jésù ti Násárẹ́tì, bá mi wọnú ọkọ̀ ìrìnàjò mi lọ́dún yìí, torí mo fẹ́ kí ire kó yí mi káàkiri lọ́dún yìí. Mo fẹ́ kí ìyanu kó yí mi káàkiri lọ́dún yìí. Gbọ́ ibi tó ní kí n pẹ́ sí ni màá pẹ́ sí. Ó ní jù ú, ó ní ju àwọn ẹsẹ̀ etí ibú, ó dẹ̀ jù ú, torí pé Olúwa ló ní ìdí pé kó dàrẹ́ tiẹ̀. A ní wo ọmọ lọ́ máa ṣe nǹkan báyìí lọ́dún yìí. Bẹ́ẹ̀ ni, á dẹ̀ wo ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀. O gbọ́dọ̀ máa ṣe gbogbo pẹ̀lú Ọlọ́run lọ́dún yìí. O gbọ́dọ̀ lísì sí ìfara Ọlọ́run. O gbọ́dọ̀ lísì sí ohùn Ọlọ́run lọ́dún yìí. Lórúkọ Jésù náà, ní ọdún 2019 yìí, ire máa yí ọ káàkiri. Lórúkọ Jésù, mo ní ire máa yí ọ káàkiri. Ire máa wọ orí. Mo fẹ́ kó pe ẹ̀mí mọ́ lẹ́ẹ̀kan sí. Jésù ti Násárẹ́tì, wọnú ọkọ̀ ìrìn àjò mi ọdún 2019 yìí, torí mo fẹ́ mú ọdún yìí ní ọdún ìyanu. Mo fẹ́ mú ọdún yìí ní ọdún ìgbéga. Ó pe ẹ̀mí mímọ́. Jésù ti Násárẹ́tì, wọnú ọkọ̀ ìrìn àjò mi ọdún 2019 yìí. Jésù ti Násárẹ́tì, wọnú ọkọ̀ ìrìn àjò mi ọdún yìí. Ó yẹ sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Jésù ti Násárẹ́tì, ó yá wọnú ọkọ̀ ìrìn àjò mi ọdún 2019 yìí. Ó yá wọnú ọkọ̀ ìrìn àjò mi.
Ẹ̀mí mímọ́ wọnú ọkọ̀ ìrìnàjò mi, máa direct mi. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, jẹ́ kí ire kó yí mi káàkiri. Olúwa, jẹ́ kí ire kó yí ayé mi káàkiri. Jẹ́ kí ire kó yí iṣẹ́ mi káàkiri. Gbogbo tí n bá ṣe ní ọdún yìí, Olúwa fún mi ní àṣeyọrí rẹ̀. Olúwa fún mi ní àṣeyọrí ìjáde àti wọlé mi. Olúwa fún mi ní àṣeyọrí. Jésù ti Násárẹ́tì, jẹ́ kí ire ó yí mi káàkiri. Jẹ́ kí ìyanu ó yí mi káàkiri. Jẹ́ kí ìyanu ó yí mi káàkiri. Jẹ́ kí ire ó yí àwọn ọmọ mi káàkiri. Jẹ́ kí ire ó yí ọkọ àti aya mi káàkiri. Jésù ti Násárẹ́tì ni mo sọ nípa májẹ̀mú Ọlọ́run ní òwúrọ̀ yìí. Ire máa yí ọ káàkiri. Ìwọ olùgbọ́ mi, ire máa yí ọ káàkiri. Ìwọ sister yẹn, ire máa yí ọ káàkiri. Ire máa yí àwọn ọmọ rẹ káàkiri. Ire máa yí iṣẹ́ rẹ káàkiri. Jésù yóò wọnú business yẹn. Jésù yóò wọnú ẹ̀kọ́ yẹn, ó máa ní àṣeyọrí. Jésù yóò wọnú ọkọ̀ ìrìn àjò rẹ. Ọkọ̀ ìrìn àjò yẹn, Jésù yóò wọ bẹ̀. Ẹ̀mí mímọ́ yóò wọ bẹ̀. Ìgbéyàwó rẹ, Jésù yóò wọ bẹ̀. Ìjáde rẹ, ìwọlé rẹ, Jésù yóò wọ bẹ̀. Yóò dẹ̀ fún ẹ ní àṣeyọrí lọ́dún yìí. Àṣeyọrí ó ṣùọ̀ fún ọ. Ìwọ mọ̀mọ́ yẹn, àṣeyọrí ṣùọ̀ fún ọ. Ìwọ sister yẹn, àṣeyọrí ṣùọ̀ fún ọ lọ́dún yìí. Jésù yóò gba ẹ̀tọ́ rẹ fún ọ. Jésù yóò ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ fún ọ. Jésù yóò fa rere wá fún ọ. Jésù yóò kó àwọn olùrànlọ́wọ́ wá fún ọ ní orúkọ ìmọ̀túnmọ̀ ti ẹ̀mí mọ́. Mo dúró nípa májẹ̀mú Ọlọ́run. Mo sọ nípa májẹ̀mú ẹ̀mí mọ́. Kí nínú ọdún 2019 yìí, nínú January yìí, ire máa yí ọ káàkiri. Ní orúkọ Olúwa, ire máa yí ọ káàkiri. Ìwọ olùgbọ́ mi, gbọ́ mi bàbá o. Ire ńlá tó fi fọ̀n lókè. Ire ńlá tó ṣílẹ̀kùn fún ire ní orúkọ Olúwa, á fi yí ọ káàkiri. Ẹ̀mí mímọ́ yóò wọnú ọkọ̀ ìrìn àjò rẹ, yóò sì máa tọ́ ọ sọ́nà. Jésù yóò máa tọ́ ọ sọ́nà. Sọ pé Jésù ti Násárẹ́tì tọ́ mi sọ́nà ní ọdún 2019 yìí. Ó ní jù sí etí ibú, ó tọ́ sọ́nà nìyẹn, ó fi ọ̀nà hàn. Jésù yóò fi ọ̀nà ire hàn. Jésù ti Násárẹ́tì yóò fi ọ̀nà ìbùkún hàn lọ́dún yìí. Ó di orísun ìbùkún ní Olúwa wí nínú ọdún 2019 yìí. Jẹ́ ó pe orúkọ ní Olúwa fi ọ̀nà mi. Olúwa fi ọ̀nà onígbàmọ́, ó yá àjùṣe ti ibú, ó kó ọ̀pọ̀lọpọ̀ ẹja. Ó jù sí etí ibú, ó fi ọ̀nà ló nílò tó pé Olúwa fi ọ̀nà eré hàn mí lọ́dún yìí. Olúwa fi ọ̀nà hàn mí lọ́dún yìí. Olúwa fi ọ̀nà mi. Ẹ̀mí mọ́ fi ọ̀nà mi tí mo fi kó ọ̀pọ̀lọpọ̀ ẹja tèmi náà, tèmi náà fi ní ire. Olúwa fi ọ̀nà mi, mi ò fẹ́ ṣe lásán ní ọdún yìí, ò ní ṣe lásán. Olúwa yóò fi ọ̀nà ọ́. Ẹ̀mí mọ́ yóò fi ọ̀nà ọ́. Ọba àwọn ọba yóò fi ọ̀nà ọ́. Mo fẹ́ kó gbàdúrà yẹn. Olúwa, lọ́dún 2019, Olúwa fi ọ̀nà mi. Ẹ̀mí mọ́ fi ọ̀nà mi. Èmi náà fẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ ẹja lọ́dún yìí. Èmi náà fẹ́ kó ọ̀pọ̀lọpọ̀ ẹja lọ́dún yìí. Olúwa fi ọ̀nà mi. Ẹ̀mí mọ́ fi ọ̀nà mi. Ìwọ ni ọ̀nà òtítọ́ àti ìyè. Ràn mí lọ́wọ́ láti lójú ọ̀nà ìgbàgbọ́. Olúwa fi ọ̀nà ìyè hàn mí. Fi ọ̀nà ìbùkún hàn mí lọ́dún yìí. Olúwa fi ọ̀nà ìbùkún hàn mí. Ìbùkún àgbà ìyanu. Olúwa fi ọ̀nà hàn mí. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ní ọdún 2019, Olúwa fi ọ̀nà hàn mí. Ọ̀nà ìgbéga, ọ̀nà ayọ̀, ọ̀nà oríire, ọ̀nà ìbùkún. Olúwa fi ọ̀nà hàn mí. Mi ò fẹ́ ṣe lásán lọ́dún yìí. Olúwa fi ọ̀nà hàn mí. Ẹ̀mí mọ́ fi ọ̀nà hàn mí. Ẹ̀mí mọ́ ṣí ọ̀nà fún mi. Ọ̀nà ire, Olúwa ṣí fún mi. Ọ̀nà ìbùkún, Olúwa ṣí fún mi. Ẹ̀mí mímọ́, wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu. Ó ní wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu. Wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu. Torí mo ti mọ̀ ọ́, Jésù. Wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu lọ́dún yìí. Wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu. Ọlọ́run bàbá ọlá. Wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu. Torí mo ti mọ̀ ọ́, Jésù. Wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu lọ́dún yìí. Jẹ́ kánú mi ó ṣe Olúwa. Wọ́n ṣe wọn ayọ̀ fún mi. Jésù o, wọ́n ṣe wọn ayọ̀ fún mi, bàbá. Mo wo ẹnìkan nínú ọdún yìí báyìí. Èmi àti ẹ, Olúwa yóò fún wa ní ìbùkún àgbà ìyanu lọ́dún yìí. Ọlọ́run tí ń fún ní ìbùkún àgbà ìyanu.
Wọnú ọkọ̀ ìrìn àjò rẹ, yóò fún ẹ ní ìbùkún àgbà ìyanu, yóò fún ẹ ní ìsinmi, yóò jẹ́ kí ọkàn rẹ ó balẹ̀, ìwọ kò ní rí ìdààmú láyé ni Olúwa wí. Mo fẹ́ kó gbàdúrà, Olúwa wá fún mi ní ìbùkún àgbàyanu ní ọdún 2019 yìí. Olúwa ṣètò ìbùkún àgbà sínú ayé mi. Olúwa fún mi ní ìbùkún àgbà ìyanu tí gbogbo ayé yóò rí ògo rẹ̀ nínú ayé mi. Olúwa fún mi ní ìbùkún àgbà ìyanu ní ọdún yìí. Olúwa ṣílẹ̀kùn ìbùkún àgbà ìyanu, ìbùkún àgbà ìyanu. Nígbà tí Olúwa sọ pé ó yá jù ṣe ti ibú, ó fún ní ìbùkún àgbà ìyanu. Ẹnìkan bẹnu àdúrà yìí ní òní, Olúwa yóò fún ẹ ní ìbùkún àgbà ìyanu. Ẹ̀mí mímọ́ yóò fún ẹ ní ìbùkún àgbà ìyanu. Mo fẹ́ kó pe ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ o, ọdún 2019 yìí, Olúwa fún mi ní ìbùkún àgbà ìyanu. Olúwa fún mi ní ìbùkún àgbà ìyanu. Olúwa tọ́ ìtísẹ̀ mi lọ́dún yìí. Olúwa tọ́ ìtísẹ̀ mi ní ọdún yìí. Wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu. Wọ́n fún ayé mi ní ìbùkún àgbà ìyanu. Wọ́n fún iṣẹ́ mi ní ìbùkún àgbà ìyanu. Olúwa tọ́ ìtísẹ̀ mi lọ́dún yìí. Ẹ̀mí mímọ́ o, tọ́ ìtísẹ̀ mi lọ́dún yìí. Wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu. Olúwa fún mi ní ìbùkún àgbà ìyanu. Ó yẹ pé ẹ̀mí mọ́ sọ di àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, ní ọdún 2019 yìí, Olúwa wá tọ́ ìtísẹ̀ mi. Olúwa wá tọ́ ìtísẹ̀ mi. Olúwa ẹ̀mí mọ́ wá fún mi ní ìbùkún àgbà ìyanu. Ọlọ́run gbogbo àgbáyé, wá fún mi ní ìbùkún àgbà ìyanu. Ìbùkún àgbà ìyanu ni mo fẹ́. Ire àgbà ìyanu ni mo fẹ́ nínú ọdún 2019 yìí. Olúwa fún mi ní ìbùkún àgbà ìyanu. Wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu. Hey. Wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu. Torí mo ti mọ̀ ọ́ Jésù. Wọ́n fún mi ní ìbùkún àgbà ìyanu lọ́dún yìí. Jẹ́ kánú mi ó ṣe Olúwa. Wọ́n ṣe ayọ̀ fún mi. Jésù o, wọ́n ṣe ayọ̀ fún mi bàbá. Wọ́n fún mi ní ìbùkún àgbàyanu. Wọ́n fún mi ní ìbùkún àgbàyanu. Torí mo ti mọ̀ ọ́ Jésù. Wọ́n fún mi ní ìbùkún àgbàyanu lọ́dún yìí. Ẹ̀mí mímọ́ o, wọ́n fún mi ní ìbùkún àgbàyanu. Níbo ni ẹ kí n rìn sí lọ́dún yìí tí mo fi ní ìbùkún àgbàyanu? Olúwa wá tọ́ ìtísẹ̀ mi lọ́dún yìí. Olúwa wá tọ́ ìtísẹ̀ mi lọ́dún yìí. Màmá yóò sọ̀rọ̀, sísá mi sọ̀rọ̀. Olúwa wá tọ́ ìtísẹ̀ mi lọ́dún yìí. Wọ́n direct mi ní ọdún yìí. Wọ́n direct ìrìnàjò mi ní ọdún yìí. Wọ́n fi ọ̀nà ẹni ràn mí, ọ̀nà ìbùkún àgbà ìyanu. Olúwa fi ẹ̀mí lọ́dún yìí. Mi ò fẹ́ ṣe lásán. Olúwa, mi ò fẹ́ gbogbo orí mi ṣe. Wọ́n ṣílẹ̀kùn ìbùkún àgbà ìyanu fún mi. Ìbùkún àgbà ìyanu, Olúwa yóò ṣí fún ọ ní orúkọ Olúwa. Ìbùkún àgbà ìyanu, ẹ̀mí mọ́ yóò ṣí fún ọ ní orúkọ Olúwa lọ́dún yìí. Ìbùkún àgbà ìyanu eléyìí tó fi di CEO, ìbùkún àgbà ìyanu eléyìí tó fi di general manager, ìbùkún àgbà ìyanu tó fi ní iṣẹ́ tirẹ̀, tó fi ní company tirẹ̀. Lórúkọ Jésù, Olúwa yóò ṣí fún ọ lọ́dún. Nígbà tí Jésù sọ pé jù sí etí ibú, Simon Peter bá ṣe kí ni? Ó di CEO of the company. Mọ̀jẹ̀ tọ́, ó tún wá pé àwọn ọ̀rẹ́ rẹ̀, ẹ máa bọ̀ yí ọ̀rẹ́ mi, ẹ wá ràn mí lọ́wọ́. Ìwọ wá di manager, ìwọ wá di secretary kíákíá. Mọ̀jẹ̀ tọ́, Olúwa fún ní ìbùkún àgbàyanu, àpò rẹ̀ sì ya, ó kún àkúnwọ́ sílẹ̀. Lórúkọ Olúwa, ire yóò kún àkúnwọ́ sílẹ̀ ní orúkọ Olúwa. Nígbà tó bá ti fi ọ̀nà àyàn, tó bá ti fi àyẹ̀ fún Olúwa kó wọnú ọkọ̀ ìrìn àjò ẹ̀, wá di CEO of the company. Iyè rẹ̀ á ṣí síbi tí ẹ kó rìn dé lọ́dún yìí. Iyè rẹ̀ á ṣí síbi tí ẹ kó lọ́dún yìí ní orúkọ Olúwa. Olúwa yóò fún ẹ ní ìbùkún àgbàyanu. Ìwọ olùgbọ́ mi ní òwúrọ̀ yìí, ó ní ìbùkún àgbàyanu tó fi bọ́ orílẹ̀-èdè, tó fi bọ́ àgbáyé. Ìwọ tó ní program yẹn ṣí ẹ̀, Olúwa yóò fún ẹ ní ìbùkún àgbàyanu eléyìí tó fi bọ́ orílẹ̀-èdè, tó fi bọ́ àgbáyé ní orúkọ tí Bàbá, ní orúkọ tí Ọmọ, ní orúkọ tí Ẹ̀mí Mọ́. Ọlọ́run yóò dẹ ẹ̀mí mọ́ yóò ṣílẹ̀kùn ìbùkún eléyìí tí ó polongo ayé rẹ sí gbogbo àgbáyé. Olúwa yóò ṣílẹ̀kùn ìbùkún tí gbogbo àgbáyé yóò rí inú ayé rẹ. Ìtàn ayé rẹ lórúkọ Olúwa ní ọlọ́dún yìí, ó tún ìtàn náà kọ ní rere ní orúkọ Olúwa. Ó tún ìtàn tuntun kọ lọ́dún yìí gidi. Lóṣù yìí ni ó tún ìtàn tuntun kọ, ó tún ìtàn tuntun, ó máa kọ ìtàn tuntun lọ́dún yìí sẹ́. Ẹnìkan bẹ́ẹ̀ ní àdúrà yìí lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ lónìí gangan, Ó máa kọ ìtàn tuntun ní orúkọ Olúwa. Ayé rẹ máa kọ ìtàn tuntun. Gbọ́ mi o, iṣẹ́ rẹ yẹn ó máa kọ ìtàn tuntun. Ó ti ṣe wàhálà láti ìbẹ̀rẹ̀ ọdún yìí, ọ̀pọ̀pọ̀ ń ṣe wàhálà lásán. Ní orúkọ Olúwa, Jésù yóò wọnú ọkọ̀ ìrìn àjò rẹ. Ó ní ṣe wàhálà lásán, ó ní ṣe wàhálà lásán ní orúkọ Jésù. Nígbà tó bá ti gba ẹ̀ fún Kristi Olùgbàlà láti wọnú ọkọ̀ ìrìn àjò rẹ, ó ní dààmú kó tó ní ire, ó ní dààmú kí ọwọ́ ẹ̀ kó tó tẹ̀ ẹ́. Gbogbo tó bá dáwọ́ lé ní ọmọ ẹ̀yọ́ sí rere. Mo gbọ́ mi o, o gbọ́dọ̀ allow Jésù ti Násárẹ́tì. Don't allow wòlíì láti control ìrìn àjò ọlọ́dún yìí. Don't allow pastor láti control ìrìn àjò ọlọ́dún yìí. Allow ọba àwọn ọba láti control ìrìn àjò rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló máa lára àwọn àgùntàn òkùnkùn láti control ìrìn àjò rẹ̀. Bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run, bẹ́ẹ̀ lọ́wọ́ Ẹ̀mí mọ́, kí Ẹ̀mí mọ́ kó control ìrìn àjò rẹ fúnra rẹ̀, kí Ọlọ́run kó control ìrìn àjò rẹ, kó fi ọmọ ọ̀nà òtítọ́ àti ìyè. Ojú ọ̀nà yẹn, ojú ọ̀nà tó dára ní ọ̀nà Ọlọ́run. Tó bá tirẹ̀ ní ojú ọ̀nà yẹn, gbogbo tó bá ṣe, ó máa ṣe déédéé ni, ó máa ní ìbùkún, ó máa ní ìrànlọ́wọ́ láti òkè wá. Olúwa yóò fà á lọ́wọ́ sókè, yóò gbé ọ dìde. Nígbà yẹn ló lè kó ìtàn tó dára. Má jẹ́ kí máa wo ìrànlọ́wọ́ ènìyàn, máa wo ìrànlọ́wọ́ Ọlọ́run, máa wo tí Ọlọ́run yóò fi ayé ẹ̀ dábìá lọ́dún yìí. Tó bá fi máa wo ìrànlọ́wọ́ ènìyàn, má jẹ́ tán, àwọn ènìyàn ní ṣe ìrànlọ́wọ́ fún ọ. Ènìyàn kò ní ṣe ìrànlọ́wọ́ fún ọ. Ó ní èmi ó gbójú mi sókè wọ́n ni, ó ní bo ní ìrànlọ́wọ́ ti wà? Ìrànlọ́wọ́ mi yóò tó wọ Olúwa wá, ẹni tó dá ọ̀run àti ayé, ẹni tó lè ṣe nǹkan ìyanu ní Ọlọ́run wa. Fi àyè fún Jésù lọ́dún yìí láti wọnú ọkọ̀ ìrìnàjò rẹ. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ fún ènìyàn lásán láti wọnú ọkọ̀ ìrìnàjò rẹ̀, ṣùgbọ́n àgbẹ̀gbẹ̀yìn rẹ̀ òfo ló já sí. Ẹnìkan ń bẹ ní abẹ́ omi yìí, ẹnìkan ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ní orúkọ Jésù tí Násárẹ́tì, ire yóò yí ọ káàkiri lọ́dún yìí. Ní orúkọ Olúwa, sọ pé ní orúkọ Jésù tí Násárẹ́tì, Olúwa jẹ́ kí ire ó yí mi káàkiri lọ́dún yìí. Ire máa yí ọ káàkiri, ire máa yí ọ káàkiri, ire máa yí ọ káàkiri, nítorí pé o ti fi ẹ̀yẹ fún Kristi láti wọnú ọkọ̀ ìrìn àjò rẹ. Ní orúkọ Olúwa, ire máa yí àwọn ọmọ rẹ káàkiri. Ó tún dààmú kó tó níre. Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mọ́, mo fi Kristi bẹ̀ ẹ̀yẹ mọ́ Ọlọ́run. Ṣé ń gbọ́ mi ní òwúrọ̀ yìí? Ẹ jẹ́ ká fi ẹ̀yẹ fún Jésù kó bá wa sọ̀rọ̀. Ẹ̀mí máa ń bá everybody wá sọ̀rọ̀ ní gbogbo ìgbà nípasẹ̀ àlá wa. Fi èyí sílẹ̀ kí Ọlọ́run kó fi ara ẹ̀ hàn nípasẹ̀ àlá. Àlá la ń gbàdúrà. Mo sọ fún wa, mo ní Olúwa, iṣẹ́ kan wà tí mo máa ṣe ní ọjọ́ Friday fún pasẹ̀ àlá yẹn gidigidi gan. Mi ò fẹ́ kó miss night vigil ọjọ́ Friday yẹn. A máa gbàdúrà pa ẹ̀ ní gbogbo ìgbà láti sìn lọ. Gbọ́ mi, èmi àti ẹ máa ń rìn lójú oorun. O ò mọ ẹ tó lójú oorun yẹn, ẹnì kejì rẹ nì, ẹni tí a ń pè ní ìṣẹ̀dá rẹ ló máa ń rìn lójú oorun yẹn. Body ọ wà níbi ibì kan, ṣùgbọ́n àwọn kan rìn káàkiri, àwọn kan níbi tó ti káàkiri ibẹ̀ ti fara gbọ́ pẹ́. Èmi àti ẹ, Ọlọ́run fún wa ní, ó ṣí wa níyè, ó ń bá wa sọ̀rọ̀ nípasẹ̀ àlá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti pa àlá wọn. Ọ̀pọ̀ wọ́n jẹ́ ìtàn wòlíì ò lè gbọ́ nípasẹ̀ àlá tó wọ́n láyẹ, ó lè pẹ́ nígbà ju Jésù nìkan lọ. Rántí pé orí bẹ́ẹ̀dì tó wà, ṣùgbọ́n ọkọ̀ dé báyìí ní ọ̀dà rẹ̀. Gbọ́ mi, o lè bá rẹ ní anywhere lóru nísìnyí. Mo bára mi lórí òkè tí mo ń gbàdúrà. Gbọ́ mi, ibo ni ibo lèmi àtẹ́tí máa ń bá ara lójú oorun? Níbo ló ti ń bára lójú oorun? Lóru nísìnyí, mo bára mi lórí òkè tí mo sì ń gbàdúrà. Mo bára mi lórí òkè, mo bẹ̀ sí ń gbàdúrà, mo bẹ̀ sí ń ṣiṣẹ́ fún Ọlọ́run lórí òkè, mo bẹ̀ sí ń gbé block, mo ń gbé block. Àwọn ọmọ ilé, a bẹ̀ sí ń gbàdúrà. Àwọn ọmọ ilé, a bẹ̀ sí ń gbàdúrà. Ibo lèmi àti ẹ̀rìn lójú oorun? Ìrìn àjò tó lójú oorun yẹn, ó ní nǹkan ṣe pẹ̀lú ìṣẹ̀dá àti kádàrá rẹ láyé. Ìrìn àjò ojú oorun yẹn, ó ní nǹkan ṣe pẹ̀lú ohun tó wá ṣe nílé ayé yìí. Ohun tó wá ṣe nílé ayé, òun ni ọ̀pọ̀lọpọ̀ náà fi hàn lójú oorun, ṣùgbọ́n kò mọ̀. Ó mọ ìgbésẹ̀ tẹ́ kó gbé, ó mọ iye rẹ̀ òṣì láti develop Ohun tí Ọlọ́run bá ọ sọ. Gbẹ́mọ̀ bàbá, níbo lèmi àti ẹ ti ń bá wa lójú oorun? Èmi àti ẹ nílò ẹ̀mí mímọ́ láti túmọ̀ rẹ̀ fún wa. Ìtumọ̀ tó ní agbára lè Ọlọ́run bá wa sọ̀rọ̀. Mo fẹ́ kó fiyèsí àlá rẹ láti inú ọdún yìí. Irú àlá wo ló ń lá láti ìbẹ̀rẹ̀ ọdún yìí? Àlá tó ń lá, ó ní ṣe pẹ̀lú ohun tó wá ṣe láyé. Àlá tó ń lá, ó ní nǹkan ṣe pẹ̀lú bó ṣe bá ìrìn àjò ayé yìí. Olúwa ń bá wa sọ̀rọ̀ nípasẹ̀ àlá. Olúwa ṣí ọ níyè nípasẹ̀ àlá. Ní orúkọ Olúwa, mo sọ nípa májẹ̀mú ẹ̀mí mọ́. Gbogbo èyí tí wọ́n ti pa àlá yín, gbogbo èyí tí wọ́n ti pa àlá yín lónìí, ẹ̀mí máa jí àlá yín dìde. Ẹ̀yin tí ẹ pé nínú àlá la máa attack yín. Àwọn kan wà nínú àlá náà máa ti attack wọn. Òkú máa attack nínú àlá. Nínú àlá tí wọ́n ti attack yẹn, ní orúkọ Olúwa Jésù ti Násárẹ́tì yóò jà fún ọ. Ni mo ṣe sọ fún ọ pé Jésù nìkan ló lè gbà wá. Òun nìkan ló lè intervene nípa attack nípa ti àlá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń dè nípa ti àlá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń yìnbọn lù nípa ti àlá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n fi ọ̀nà nípa ti àlá. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n attack nípa ti àlá. Gbọ́ mi, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ̀dá ní ayé, nínú àlá ló ti máa ń wá. Tó bá fẹ́ ní ẹ láyé, inú àlá ló ti wá o. Tó bá fẹ́ ní ìgbéga láyé, inú àlá ni ó ti wá o. Tó bá fẹ́ àìsàn, inú àlá ló ti máa ń wá. Ẹgbọ́n eléyìí, gbogbo èyí tí wọ́n ti attack nínú àlá, gbogbo èyí tí wọ́n ti dádó nínú àlá, ní orúkọ Olúwa, àṣì ọ̀run gbé yín dìde. Gbogbo ibi tí wọ́n ti pa yín nínú àlá, ẹ̀mí máa gbé yín dìde. Ọlọ́run ó gbé yín dìde. Èyí tí wọ́n ti pa àlá yín, ó yá, àlá yín tí wọ́n ti pa nínú ẹ̀mí, ẹ̀mí mímọ́ ó yẹ kó gbé dìde. Ó yá, ẹ lọ máa rántí àlá yín, ẹ lọ máa rántí àlá yín ní orúkọ ti Bàbá, ẹ lọ máa rántí àlá yín ní orúkọ ti Ọmọ, ẹ lọ máa ní ìṣẹ́gun nínú àlá. Gbogbo èyí tí wọ́n ti dá dúró nínú àlá, tí ẹ ti lálàá tí wọ́n ti dá yín dúró lónìí, ẹ̀mí máa tì yín síwájú. Gbogbo èyí tí wọ́n ti da iṣẹ́ yín rú nínú àlá, ẹ̀mí máa kó tún iṣẹ́ náà ṣe. Gbogbo ìrìn àjò tí wọ́n ti dàrú nínú àlá yẹn, eléyìí tó rántí àti eléyìí tó rántí, ẹ̀mí máa kó tún ṣe báyìí. Ọlọ́run mi kó tún ṣe báyìí. Gbogbo ibi tó ti ṣe ọlọ́gbẹ́ nínú àlá, ọgbẹ́ tó ń bẹ lára rẹ láti ojú ayé, ọgbẹ́ yẹn kó máa san, ọgbẹ́ yẹn kó máa san, ọgbẹ́ yẹn kó máa san, ọgbẹ́ yẹn kó máa san. Gbogbo ibi kí tó ti rìn dé lójú oorun, ṣùgbọ́n gbà tó jí, ó rẹ̀ ọ́, ẹ̀mí mímọ́ kó fẹ́ ní okun àti agbára. Ọlọ́run Kábárì kó fẹ́ ní okun àti agbára. Gbogbo iṣẹ́ tó fojú oorun ṣe, eléyìí tí ó da ayé ẹ láàmú, tó ń da ìrìn àjò ẹ láàmú, ẹ̀mí mímọ́ ó yẹ kó intervene báyìí. Ọlọ́run mi kó intervene báyìí. Ọba àwọn ọba kó gbà yín nípasẹ̀ àlá tó fi dá ọ dúró yẹn. Ní orúkọ Olúwa, àṣì ẹ̀rú kó já yín gbà. Àlá tó fi ń jà yín lógun yẹn, lórúkọ Olúwa, ẹni tó lo àlá láti fi jà yín lógun, Olúwa kó jà lógun. Ẹni tó lo àlá láti fi tako ayé yín, ẹ̀mí mọ́ kó dá iná sùn. Ní orúkọ Olúwa, àlá ibi tó láyé kò ní wá sí ìmúṣẹ. Lórí kí n máa wo ẹnìkan, irun rẹ tí wọ́n ń gé lójú oorun yẹn, èyí tí ayé fọwọ́ kàn lójú oorun, ọwọ́ ayé tó ń bẹ lára yín, ọwọ́ yẹn kó jẹ́ ìdànù. Ọwọ́ ìgbèkùn, ọwọ́ òkùnkùn tó wọnú ara yín, torí pé òní jẹ́ ọjọ́ 10 oṣù kìíní, ọwọ́ ìgbèkùn tí wọ́n fi sí ẹ lára, tó fi sínú ayé rẹ, ọwọ́ yẹn kó jáde. Ọwọ́ ìgbèkùn lára ọmọ rẹ, ọwọ́ yẹn kó jáde. Ní orúkọ Olúwa ni mo sọ nípa májẹ̀mú ẹ̀mí mímọ́. Mo dúró nípa májẹ̀mú Ọlọ́run. Àlá tí wọ́n fi dì ọ́, àlá tí wọ́n fi di ọmọ rẹ, tó fi de iṣẹ́ rẹ, Olúwa bà iṣẹ́ àlá náà jẹ́. Àlá tí wọ́n fi de iṣẹ́ rẹ, Olúwa bà iṣẹ́ àlá náà jẹ́. Ó yá, agbára Ọlọ́run látòrí ìtẹ́, agbára ìmọ̀ tí ń gbani nípasẹ̀ àlá tí wọ́n fi dá ọ dúró. Olúwa kí n máa wú ẹnìkan. Ta ló fi ọwọ́ sí ọ lára lójú àlá? Ta ló kí ọwọ́ bò ọ́ lára lójú àlá? Ta ló gbé ẹ̀wọ̀n orí ẹni lójú àlá? Ta ló da ọ̀nà Ní orúkọ Olúwa, gbogbo ẹni tó dá ọ̀nà rẹ rú lójú àlá, idà ọ̀run kó parí náà. Ta ló sọ̀rọ̀ burúkú sí ẹ lójú àlá? Ta ló fi àlá ìgbèkùn jà ọ́ lógun? Ní orúkọ Olúwa, ogun àlákàlà yẹn, Olúwa kó gbẹ́sẹ̀ lé. Mo fagilé ní orúkọ ti Bàbá, mo fagilé ní orúkọ ti Ọmọ, mo fagilé ní orúkọ ti Ẹ̀mí Mọ́. Àlá tí wọ́n fi ń ja iṣẹ́ ẹ lógun, àlá tó fi ń ja ilé ẹ lógun, kó o ní ìṣẹ́gun lónìí, kó o ní ìṣẹ́gun, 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 kó o ní ìṣẹ́gun nípasẹ̀ àlá, kó o ní ìṣẹ́gun. Àlá ni Olúwa fi ń bá mi sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni Olúwa ń bá sọ̀rọ̀ nípasẹ̀ àlá, ṣùgbọ́n òkú yí mọ́ ọ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ lolúwa ń bá sọ̀rọ̀ nípasẹ̀ àlá, á tún lọ bá wòlíì èké, àwọn wòlíì èké á tún yí dànù. Láti òní lọ, ìtumọ̀ àlá, Ọlọ́run ayérayé òun kó máa fi hàn yín. Agbára Ọlọ́run tí ó fi mọ ìtumọ̀ àlá. Bẹ́ẹ̀ ni, èmi àti a nílò ẹ̀bùn yẹn ní orúkọ Olúwa. Ọ̀yá, ọ̀yá, gba agbára náà ní orúkọ Olúwa. Mo ní kó gba agbára náà. Agbára Ọlọ́run tó èmi àti ó fi mọ ìtumọ̀ àlá, tí Ọlọ́run yóò fi máa tẹ ìtumọ̀ àlá fún wa lórúkọ Olúwa. Ẹ̀yin mọ́ kó rẹ ní agbára náà, àṣì ẹ̀rọ kó rẹ ní agbára náà. Ọ̀yá, ẹ̀mí mọ́ kó gbé agbára wọ̀ ọ́, kó kún yín fún agbára, kó rọ yín ní agbára, kó kún yín fún agbára, kó rọ yín ní agbára. Ò ní ṣe lásán. Màmá yẹn ò ní ṣe lásán. Sìsítà mi ò ní ṣe lásán. Ire yóò yí ọ káàkiri. Ó ṣẹ́gun ojú ọ̀run, ó ṣẹ́gun ojú àlá. Àlá ibi tí wọ́n ní kó ṣẹ nínú òkùnkùn lórúkọ Jésù kò ní wá sí ìmúṣẹ. Àlá ibi tí wọ́n fi ń bà kán jẹ́ nínú ìrìn àjò ìgbéyàwó rẹ, àlá ibi tó fi ní miscarriage, àlá ibi tí iṣẹ́ fi ń bọ́ lọ́wọ́ rẹ, ní orúkọ Olúwa, àlá kò ní wá sí ìmúṣẹ. Mo fi ẹ̀jẹ̀ Jésù pọ̀rọ̀ àlá burúkú, àlá ìgbèkùn, mo fi ẹ̀jẹ̀ Jésù pọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Olúwa. Àlá sídẹ̀tì yẹn, àlá ikú òjijì yẹn, mo fi ẹ̀jẹ̀ Jésù pọ̀rọ̀ rẹ̀ ní orúkọ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mímọ́. Ẹnìkan bẹ́nu àdúrà yìí sọ pé gbogbo ẹni tó ń lépa mi lójú oorun, tó ń fi àlá lépa mi, Olúwa ṣá ní ọgbẹ́, Olúwa ṣá lẹ́gbẹ́ kíkorò. Ẹni tó ń fi ojú oorun lépa rẹ, Olúwa ṣá ní ọgbẹ́ kíkorò. Ẹni tó ń fi ojú oorun dààmú rẹ, Olúwa ṣá ní ọgbẹ́ kíkorò. Wọ́n ẹni tó ń fojú oorun dààmú ọmọ rẹ, Olúwa ṣá ní ọgbẹ́ kíkorò ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Gbogbo tó ti gbà lọ́wọ́ rẹ lójú oorun, àṣì ọ̀run dá padà. Gbogbo tí ayé ti gbà lọ́wọ́ ẹ lójú oorun, ẹ̀mí mọ́ dá padà. Ẹ̀mí mọ́ kó wọnú yín, ẹ̀mí mọ́ kó fi ara hàn yín. Ìfarahàn Ọlọ́run kó wá sínú ayé yín, ìfarahàn Ọlọ́run kó wá sínú ìrìn àjò yín. Ẹnìkan bẹ lórí òkè yìí, kó máa rí ìfarahàn ọba àwọn ọba. Kí Ọlọ́run kó fi ara hàn ọ́, kí Ọlọ́run kó sọ ìtumọ̀ àlá fún ọ, kí ẹ̀mí mọ́ kó ṣí ọ níyì, kí iyì rẹ kó ṣí ní orúkọ ti Bàbá ayérayé o, Ẹ̀mí Mímọ́, ayérayé o. Gbogbo tó ti fi àlá gbà lọ́wọ́ rẹ, Olúwa kó dá padà. Àlá tó ń rántí báyẹn, kó rántí àlá. Gbogbo ẹ̀yin tí ẹ máa rántí àlá ṣùgbọ́n tẹ́ ẹ mọ̀ túmọ̀ rẹ̀, ó yẹ ẹ̀yin mọ́ kó máa sọ ìtumọ̀ rẹ̀ fún yín. Ọlọ́run Kálfárì kó máa sọ ìtumọ̀ rẹ̀ fún yín, kẹ́ ẹ máa ní ìṣẹ́gun. Ayérayé, mo ní kó máa ní ìṣẹ́gun. Gbogbo èyí tẹ́ ẹ ti sọ àlá yín fún ọ̀dájú ènìyàn tí wọ́n ti pa náà àlá yín lórúkọ Olúwa, iná àlá tí wọ́n pa, Olúwa máa jí dìde. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ àlá rẹ̀, ẹlòmíì á sọ àlá ẹ̀ fún wòlíì méje, wòlíì mẹ́jọ, wòlíì mẹ́sàn-án, ó ṣe bọ́rọ̀ ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ ló sọ àwọn àlá rẹ̀ fún àwọn tí ń pa àlá mọ́ni lára. Joseph, àlá tó lá, òun ni ó sọ fún ìyá rẹ̀, ó sọ fún bàbá rẹ̀, ó sọ fún àwọn ẹ̀gbọ́n rẹ̀. Nípasẹ̀ àlá ló ti mú. Ẹ̀yin tó ti mú nípasẹ̀ àlá, Ọlọ́run kó tú yín sílẹ̀. Ọba ọba kó tú yín sílẹ̀. Nípasẹ̀ àlá tí wọ́n ti mú ọ sínú ìgbèkùn, Olúwa kó tú ọ sílẹ̀ ní òwúrọ̀ yìí. Àṣì ọ̀run kó tú yín sílẹ̀. Ẹ̀mí mọ́ kó gba béèlì yín. Ọlọ́run mi kó gba béèlì yín. Àṣì ọ̀run kó gba béèlì yín. Wọn ò ní mú ẹ nípasẹ̀ àlá mọ́. Ó dẹ̀ ní ìṣẹ́gun. Eléyìí tó rántí àti eléyìí tó rántí, Olúwa já ọgbà ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mọ́. Ó ti rí rẹ̀, ògo ni forúkọ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Gbé mi má bá Olúwa ń bọ́ sọ̀rọ̀.
Gba àyè sílẹ̀ fún Kristi kó wọnú ọkọ̀ ìrìn àjò lọ́dún yìí. Jẹ́ kí Jésù kó wọnú ọkọ̀ ìrìn àjò rẹ, kó lè bọ́ ọ sọ̀rọ̀, kí ìrìn àjò rẹ kó lè yá kíákíá, kí ire kó lè yí ọ káàkiri, kó lè dẹ tó níre. Máa béèrè fún ẹ̀bùn àlá àti ìtumọ̀ rẹ̀. Máa béèrè ó, ó ṣe pàtàkì fún èmi àti ẹ. Olórí mo ń ṣiṣẹ́ nípasẹ̀ àlá báyìí lọ́wọ́ nínú àdúrà tí mo ń gbà lọ́wọ́lọ́wọ́. Níbo lèmi àti ẹ máa ń rìn lójú oorun? Kí la ń pè ní iṣẹ́ ojú oorun? Kí la ń pè ní ìrìn àjò ojú oorun? Béèrè fún ẹ̀bùn kan nínú àdúrà yìí. Béèrè fún ẹ̀bùn kan, béèrè fún ìmọ̀ ẹ̀mí yàtọ̀ nínú àwẹ̀ àti àdúrà yìí. Béèrè fún ìmọ̀ ẹ̀mí yàtọ̀. Olúwa sọ mí di wòlíì ara mi. Olúwa máa bá mi sọ̀rọ̀. Má jẹ́ tán, o nílò kí Ọlọ́run kó bá ẹ sọ̀rọ̀ ìrìn àjò rẹ. O nílò ẹni bọ́ láti bá ẹ sọ̀rọ̀ ju Ọlọ́run lọ. Má jẹ́ tán, o nílò Kristi Olùgbàlà. Òun nìkan ló lè bá ẹ sọ̀rọ̀. Òun nìkan ló sọ pé máa lọ ọmọ, gba left, gba right, á direct ẹ. Jẹ́ kí Jésù kó direct ẹ ní ọdún yìí. Wọ́n máa ṣiṣẹ́ nípasẹ̀ àlá yẹn títí tá a fi parí àwẹ̀ yìí, torí pé Ọlọ́run gbọ́dọ̀ fi ara hàn. Ìwọ tó ti kú, Olúwa yóò jí ọ dìde. Gbẹ́dẹ̀ tán, àwọn kan ti kú nípasẹ̀ àlá, àwọn kan ó ti gba àlá yẹn lọ́wọ́ wọn. Olúwa yóò dá padà fún yín. Ẹ̀mọ́ yóò fi re yín káàkiri, ẹ ó sì ní rí agáruwò. Gba Jésù láàyè kó o lè ní rí agáruwò. Jẹ́ kí Jésù kó wọnú ọkọ̀ ìrìn àjò rẹ. Nígbà tí Jésù wọnú ìrìn àjò Simon Peter, oríire yí káàkiri o, ó ní rí agáruwò. Ọlọ́run ṣílẹ̀kùn re fún ọdún 2019 yìí. Jẹ́ kí ire jẹ́ kó wọnú ayé rẹ. Fi ẹ̀ fún Kristi láti ọ̀nà ọkọ̀ ìrìn àjò rẹ. Ọlọ́run yóò sì ràn yín lọ́wọ́. Omi yín àti òróró yín, Ọlọ́run kó ro ní agbára. Òróró yín kó gba agbára. Ẹ̀jẹ̀ Jésù kó wọnú rẹ̀. Àṣẹ ọ̀run kó wọnú omi àti òróró yẹn. Ìwé ẹ̀bẹ̀ yín, Ọlọ́run kó dá yín nù. Ohun tẹ́ ẹ kọ sọ́kàn, tẹ́ ẹ kọ sínú ìwé, ẹ̀mí mọ́ kó dá yín nù. Àṣẹ ọ̀run kó fún yín ní dáàdúrà, kẹrí dáàdúrà, kẹrí ọwọ́ Ọlọ́run, ògo Ọlọ́run kó farahàn, májẹ̀mú Ọlọ́run àti ìlérí Ọlọ́run nínú ayé ẹnìkọ̀ọ̀kan lọ́dún yìí kó wá sí ìmúṣẹ. Ò ní ṣe lásán. Ọlọ́run yóò dá pẹ̀lú ayé rẹ. Ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, ó rí ojú Ọlọ́run gbà, ọkàn rẹ yóò sì balẹ̀. Ọlọ́run yóò fi ara rẹ̀ hàn. Gbogbo ibi tó ti kùnà, gbogbo ibi tó ti ṣìnà, ẹ̀mí mímọ́ yóò darí rẹ. Ọlọ́run yóò gbà ọ́, Ọlọ́run yóò já ọ gbà. Ogun ayé ò ní borí rẹ, ogun kò ní borí rẹ. Ó ní rí agáruwò. Gbogbo èyí tí Ọlọ́run ń lò fún orí òkè yìí, ẹ̀mí mímọ́ yóò fi re gbé yín dìde. Ẹ̀yin tí ẹbí tẹ́ ò ní, ọ̀rọ̀ yóò là fún yín. Ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́, Ọlọ́run tó fún yín ní iṣẹ́ gidi. Ẹ̀yin tẹ́ ń wá ìwé ìgbélú, Ọlọ́run kó fún yín, ẹ̀mí kó dá yín nù. Gbogbo àkóbá ọdún yìí, Ọlọ́run fagilé. Ogun àkóbá lórí ọmọ rẹ, Olúwa fagilé. Ogun àkóbá níbi iṣẹ́, Olúwa fagilé. Ire yóò yí yín káàkiri. Ẹ ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ rí ojú Ọlọ́run. Ní orúkọ Olúwa mo gbàdúrà. Gbogbo ẹnikẹ́ni tí ó fi ọlọ́pàá òkùnkùn ṣọ́ bí kò máa ṣọ́ káàkiri, gbogbo ọlọ́pàá òkùnkùn Olúwa kó finá kọlù wọ́n. Gbogbo ọlọ́pàá ojú oorun, Olúwa kó finá kọlù wọ́n. Ọ̀nà ńlá fún yín. Ẹ ṣẹ́gun ojú oorun, ẹ ṣẹ́gun ojú ayé, ẹ ṣẹ́gun ojú àlá ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ. A tú yín sílẹ̀ nínú ìgbèkùn ayé, ẹ̀yin mọ́ tú wọn sílẹ̀, a tú yín sílẹ̀. Ire yóò wá yín rí, àánú yóò wá yín rí. Ẹ ó rí ire àgàrò ní orúkọ ti Bàbá, ti Ọmọ. Agbára Ọlọ́run tí ẹ fi ń ṣe ìfẹ́ Ọlọ́run, agbára Ọlọ́run tí ẹ fi lójú Ọlọ́run, ẹ̀mí mọ́ yóò rí ní agbára náà àti ìlójú Ọlọ́run. Ọlọ́run ẹ̀mí mọ́ yóò fi ràn yín lọ́rùn. Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí o, ọkàn yín yóò balẹ̀. Mo gbàdúrà, ó ní pàṣẹ lọ́wọ́ òfo ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ. Ọ̀nà yóò là fún ọ, Ọlọ́run yóò fi yí ọ káàkiri, ọkàn yóò sì balẹ̀ ní orúkọ Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni forúkọ rẹ̀. Lórí kí n máa wo ẹnìkan gbọ́ mi, ìnáwó tó fẹ́ ṣe lọ́dún yìí, Ọlọ́run kó bẹ́ẹ̀ ṣe. Nǹkan ayọ̀ rẹ, nǹkan ayọ̀ lórí àwọn ọmọ rẹ tó fẹ́ ṣe lọ́dún yìí, ẹ̀mọ́ yóò bọ́ ṣe, ẹ̀mọ́ yóò da pẹ̀lú rẹ, ẹ̀mọ́ yóò bọ́ ní àṣírí, àṣírí ò ní tú. Màmá yẹn, àṣírí ò ní tú. Sìsítà mi, àṣírí ò ní tú. Ẹ̀mọ́ yóò da àṣírí bù ọ́ ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ògo ni forúkọ rẹ̀. Jésù Olúwa wa, àmín. Mo fi Kristi bẹ̀ wá lórí òkè yìí. Ẹ jẹ́ kí Ọlọ́run kó wọ inú ọkọ̀ ìrìn àjò wa ní ọdún 2019. Ṣé lọ́ba ti wọ inú ọkọ̀ ìrìn àjò ẹ, bó tó bá ń ṣe, ó máa ní àṣeyọrí. Ìwọ tó bá ń dáwọ́lé, ó máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ máa rí ojú rere ọba àwọn ọba. Ọlọ́run yóò yà ọ́ lẹ́nu, yóò san gbèsè rẹ, yóò dúró tì ọ́, yóò fún ẹ ní ọkọ gidi.
Yóò fún ẹ ní aya gidi, yóò fún ẹ ní iṣẹ́ gidi, yóò fún ẹ ní ìwé ìgbélú, yóò fún ẹ ní ọmọ, yóò fún ẹ ní gbogbo tó ń fẹ́ ní orí òkè yìí. Olúwa sọ fún mi, ó ní sọ fún àwọn ènìyàn yìí kí wọ́n dónú Ọlọ́run, kí Ọlọ́run kó lè wọ ọkọ̀ ìrìn àjò wọn ní ọdún 2019. Mọ́ fi ọpọlọ rẹ ṣe, mọ́ fi ìmọ̀ rẹ ṣe. Símónì ó fi gbogbo òru ó fi ṣe wàhálà, ó fi gbogbo òru ṣe wàhálà. Ṣùgbọ́n nígbà tí Jésù wọnú ọkọ̀ ìrìn àjò rẹ̀, ayé rẹ̀ yí padà, iṣẹ́ máa yí padà, ayé ẹ̀ máa yí padà, ọkàn rẹ̀ máa balẹ̀, ọ̀nà máa là fún ọ ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mọ́. Gbọ́dọ̀ má bá wá sí àgbàlá Kristi, wá sí ọ̀dọ̀ Jésù. Òun nìkan ló lè gbọ́, òun nìkan ló lè tún ayé rẹ ṣe. Má jẹ́ tàn ọ́, Jésù nìkan ló lè fi ọ̀nà ó ní ọ̀nà òtítọ́ àti ìyè, kò sọ́nà mìíràn mọ́. Má jẹ́ tàn ọ́, kò sí ìràpadà kankan mọ́. Jésù ti ṣe ìràpadà fún ọ lórí igi àgbélébùú, torí pé ò jẹ́ kí Jésù wọnú ọkàn ìrìnàjò rẹ, torí bẹ́ẹ̀ ni òfin ní ìràpadà yẹn o. Tó bá ti Jésù wọnú ọkàn ìrìnàjò rẹ, o máa ní ìràpadà, iṣẹ́ rẹ o máa ní ìràpadà, ayé rẹ máa ní ìràpadà, àwọn ọmọ rẹ máa ní ìràpadà, gbogbo tó bá ń dáwọ́lé yóò máa yọrí sí rere. Kàn fi ẹ̀fílẹ̀ máa wo Jésù nìkan, má wo anybody. Mo fi Kristi bí ọ, don't look left, right. Ẹlòmíì á look left, á look right, á look back. Ó jẹ́ fọkàn rẹ balẹ̀ kó máa wo Jésù tó lè gbọ́. Òun nìkan ni kì í disappoint yẹn. Wòlíì Olúkúnlé máa ń disappoint, Jésù kì í disappoint, kì í disappoint o. Òun ló máa fi ire yí wa káàkiri. Tí àwọn bá jẹ́ kó wọnú ayé wa, a máa direct, a máa pọ́ ọmọ, òun nìkan ló lè pọ́ ọmọ. Tó mo fi Kristi bí ọ ní ọdún 2018, ọdún 2019, jẹ́ kí Jésù wọnú ọkọ̀ ìrìn àjò ẹ. Á rọ̀ ẹ́ lọ́rùn. Wo abẹ́ ẹ ṣe ni abániṣe ni Ọlọ́run yìí. Ọlọ́run tó ń bá ní ṣe, òun ni Ọlọ́run mi. Abẹ́ ẹ ṣe, abẹ́ gbẹ́rù ẹ, abẹ́ san gbèsè yẹn, á ràn ẹ́ lọ́wọ́. Jẹ́ kí Jésù wọnú ọkọ̀ ìrìn àjò yẹn, á dẹ̀ máa tọ́ ọ sọ́nà. Nípa ìrìn àjò ojú oorun tèmi àti ẹ rìn, ó ṣe pàtàkì kéèmí àti ẹ ká mọ̀ túmọ̀ àlá. Ó ṣe pàtàkì kí Ọlọ́run kó máa bá wa sọ̀rọ̀. Ó ṣe pàtàkì kí Ọlọ́run kó fi ìrìn àjò àlá yẹn kó fi hàn wá. Ìrìn àjò àlá yẹn, Olúwa bá mi sọ̀rọ̀ lóru, ó ní pẹ́ mi kọ́ mi, ó ní gbogbo àwọn ìrìn àjò tí èmi àti ẹ tí àwọn èèyàn ń lójú orí, ó ní mìíràn sí irun tán máa lójú ayé. Èmi àti ẹ ti bá Nàìjíríà o, ẹlòmíì ti bá ẹ ní Afghanistan, ẹlòmíì ti bá ẹ ní Israel, ẹlòmíì ti bá ẹ ní Èkó, ẹlòmíì ti bá ẹ lábúlé. Ó ṣe pàtàkì o. Gbọ́ mi mọ́ bàbá, Olúwa ń bá ẹ sọ̀rọ̀ nípasẹ̀ àlá. Á dẹ̀ máa ṣe yín níyè fún tí ẹ kẹ́ ẹ ṣe nípasẹ̀ àlá yẹn. Gbọ́ mi, mọ ẹni tó máa sọ àlá rẹ fún o. Joseph sọ àlá rẹ̀ fún bàbá àti ìyá rẹ̀ àtàwọn ẹ̀gbọ́n rẹ̀, ó rí àkóbá ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ àlá rẹ̀ fún àwọn ènìyàn tí ó pé àdẹ́dẹ̀bìdì wọ́n ń ṣe ní ọgbẹ́. Ọlọ́run yóò ṣí yín níyè fún àwọn tẹ́ máa sọ àlá yín fún. Mọ́ sọ àlá yẹn fún wòlíì, mọ́ sọ fún Ọlọ́run. Olúwa fún mi ní ìtumọ̀ àlá. Ọ̀pọ̀lọpọ̀ sọ àlá rẹ̀ fún aya, ọ̀pọ̀lọpọ̀ sọ àlá rẹ̀ fún ọkọ, wọ́n dẹ̀ ṣá ní ọgbẹ́. So mo fi Kristi bí ọ, ayé ò ní pọ́ o, òkùnkùn ò ní pọ́ o, ọ̀tá ò ní pọ́ o. Má jẹ́ kán pa àlá rẹ o, má jẹ́ kí ayé kí wọ́n bọ àlá rẹ o, má jẹ́ kí àwọn ọ̀dájú kí wọ́n bọ̀ lára o, má jẹ́ kí anybody gbé wọlé ẹ lórí o, torí wọ́n fi bẹ́ẹ̀ pa ògo ayé ènìyàn. Ní orúkọ Olúwa, mo gbà á ládùúgbà lọ́dún 2019 yìí, àlá rẹ, àlá rere rẹ yóò wá sí ìmúṣẹ. Ó máa lá àlá rere láti òní lọ, ó máa rí ìṣẹ́gun. Gbogbo ibi tí èmi àti ẹ rìn dé lójú oorun yẹn, á máa ní ìṣẹ́gun. Ọwọ́ ayé ò ní tẹ̀ wá lórúkọ Olúwa, ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ wá, a ò ní sílẹ̀ tẹ̀ lójú oorun ní orúkọ Olúwa, ó ò ní sílẹ̀ lójú àlá ní orúkọ Olúwa. Èmi àti ẹ á máa ní ìṣẹ́gun wọnú ìṣẹ́gun, á máa ní ire wọnú ire, á máa ní ìṣẹ́gun wọnú ìṣẹ́gun, á máa ní ire wọnú ire ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mọ́. Ó ti rí bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ̀, Jésù Olúwa wa, àmín. Torí agbára Ọlọ́run, aago 6 Easter time kí a tó break, a tún pàdé nínú àdúrà yìí. Mo fi Kristi bí ọ, béèrè fún nǹkan ńlá nínú àdúrà yìí. Má béèrè fún nǹkan ńlá, nǹkan ńlá ni kó máa béèrè fún. Béèrè fún ìfàmìlóyàn, béèrè fún kí Ọlọ́run kó fi ọ̀nà ọ́, béèrè fún kí Ọlọ́run kó bẹ̀rẹ̀ ìrìn àjò, béèrè fún kí Ọlọ́run kó fún ẹ ní ìṣípayá nínú àwẹ̀ 40 days white fast yìí. Ó ṣe pàtàkì fún èmi àti ẹ ní orí òkè Calvary láti fi àwẹ̀ bẹ̀rẹ̀ ọdún tuntun. Òní ní ọjọ́ kẹwàá nínú àwẹ̀ náà. Mo fi Kristi bí ọ, wẹ́wẹ́ ń lọ nìyẹn o, ó kù 30 days, mẹ́jẹ tán. Béèrè fún ìfàmìlóyàn tuntun láti ọ̀run wá, Béèrè fún ọ̀nà nínú àwẹ̀ yìí, Ọlọ́run yóò jẹ́ ṣẹ́ràn fún ọ. Má jẹ́ ń tàn, àwẹ̀ àti àdúrà la fi ń jagun lórí òkè Kábárì. Ọlọ́run Kábárì yóò ràn yín lọ́wọ́, yóò ṣe ọ̀kan ńlá fún yín, yóò gbé yín dìde. Ìrànlọ́wọ́ tó nílò, Ọlọ́run ẹ̀mí mọ́ yóò mú ọ̀nà wá. Olóore gidi yóò wá yín rí, aláàánú yóò wá yín rí. Mo tún gbàdúrà fún gbogbo èyí tọ́lọ́run ń lò lórí òkè Kábárì, ẹ̀mí mọ́ kó fire yí yín káàkiri. Ọlọ́run kó gbé èdè fún yín. Ẹ̀yin tẹ́ ń wáṣẹ́ lórí òkè yìí, ẹ̀yin mọ́ kó fún yín níṣẹ́ gidi. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìdè àìsàn lórí òkè yìí, ní orúkọ Olúwa, Ọlọ́run orí òkè kó wò yín sàn. Gbogbo ẹ̀yin tí ọmọ yín wà nínú àìsàn, ní orúkọ Olúwa, ẹ̀yin mọ́ kó wò yín sàn. Ẹ̀yin tẹ́ ń wá iṣẹ́ lọ́dún yìí gangan, ẹ̀yin mọ́ kó fún yín ní iṣẹ́ gidi, ẹ̀yin mọ́ kó fún yín ní iṣẹ́. Ọkùnrin tó wá iṣẹ́, obìnrin tó wá iṣẹ́, ọ̀nà kó là fún yín. Ní orúkọ Olúwa ni mo sọ nípa májẹ̀mú ẹ̀mí mímọ́, ọ̀nà kó là fún yín lóṣù yìí gangan ni kí wọ́n pè yín fún iṣẹ́ gidi. Lóṣù yìí kí wọ́n pè yín fún iṣẹ́ gidi. Gbogbo ọwọ́ ọ̀tá lórí dọ́kúmẹ̀ntì yín, gbogbo ọwọ́ ọ̀tá nínú iṣẹ́ yín, gbogbo ọwọ́ òkùnkùn nínú iṣẹ́ yín, ẹ̀yin mọ́ kó ṣí kúrò. Àá olórí kí n máa wo ẹnìkan, agbára tó ń fi ogun mọ́ríṣẹ́ jà ológun, agbára tó ń fi ogun mọ́ríṣẹ́ jà ológun, lórúkọ Olúwa, agbára náà kó di òkú. Ẹni tó ń ṣe alátakò rẹ mọ́ríṣẹ́, ta ló ń ṣe alátakò arákùnrin yìí, arábìnrin mọ́ríṣẹ́? Gbogbo ẹnikẹ́ni tó ń ṣe alátakò rẹ mọ́ríṣẹ́, gbogbo tó wà lórí ọ̀rọ̀ rẹ wípé ò ní ríṣẹ́ sẹ̀, ní orúkọ Olúwa, ẹ̀yin mọ́ kó finá kọlù. Àwọn ọmọ yín, kí Ọlọ́run kó fún ọ ní iṣẹ́ gidi. Àwọn ọmọ yín, ẹ̀mí mímọ́ kó fún ọ ní iṣẹ́ gidi. Ìwọ àti ọmọ, ọ̀nà kó là fún yín. Kí iṣẹ́ gidi, iṣẹ́ àgbà ìyanu lórúkọ Jésù, Ọlọ́run kó ṣínà rẹ̀ fún yín. Kí Jésù kó wọnú iṣẹ́ tẹ́ wá yẹn, kí Jésù kó fún yín ní iṣẹ́ gidi, kó fún yín ní ọkàn balẹ̀, ọkàn yín kó balẹ̀. Ẹnìkan bẹ lórí òkè yìí, ohun tí ò jẹ́ kí ọkàn yín balẹ̀ pé àìlówó lọ́wọ́. Ogun tó ní pé ò ní lówó lọ́wọ́, ogun tó ní pé òun fà nípa ẹ̀níṣẹ́, nípa àìlówó lọ́wọ́, ó tún wá jẹ́ kí blood pressure high. Ọlọ́run mi, mo gbàdúrà nípa májẹ̀mú Ọlọ́run, nípa májẹ̀mú ẹ̀mí mọ́, ọ̀nà iṣẹ́ gidi ó yẹ kó là fún ọ báyìí. Mo ní ọ̀nà iṣẹ́ gidi kó là fún ọ báyìí. Ìgbéga tuntun kó là fún ọ báyìí. Jésù tó pè mí, Ọlọ́run àpọ́sù àbáwọlá, Ọlọ́run mo sórí mo alẹ́ tí wọn là ṣe, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run. Gbogbo níbikíbi tó wà tó ti ń gbò mí báyìí, ohun tó ń torí ẹ̀ wá sórí òkè yìí, kí Ọlọ́run kó ṣe fún yín, kí ẹ̀mí kó bá yín gbẹ̀rù yín, kí ẹ̀mí kó bomirin ayé yín, kó pàdé olùrànlọ́wọ́ pàtàkì tí ayé rẹ nílò, kí olùrànlọ́wọ́ gidi kó wú ọ rí, olùrànlọ́wọ́ gidi mo ní kó wú ọ rí ní orúkọ Olúwa. Olùrànlọ́wọ́, olùrànlọ́wọ́ tí ò ní fi ọ́ sílẹ̀, aláàánú gidi, mo ní kó wú ọ rí, kó tún ìtàn ayé rẹ lórúkọ Jésù lọ́dún yìí, lóṣù yìí, lọ́wọ́lọ́wọ́, kí ẹ̀mí kó tún ìtàn náà kọ. Ó kọ ìtàn tuntun lọ́dún yìí. Ìwọ màmá sísá yẹn, ó máa kọ ìtàn tuntun lọ́dún yìí. Ọlọ́run àpọ́sù àbọ̀ọ́lá, Ọlọ́run májẹ̀mú orí òkè yìí yóò jẹ́ kó kọ ìtàn tuntun lọ́dún yìí. Ọlọ́run ṣínà fún gbogbo yín báyìí. Ọlọ́run kó ṣí ọ̀nà fún gbogbo yín. Gbogbo yín tẹ́ gbàgbọ́ nínú májẹ̀mú ìpè yìí, Ọlọ́run mi kó ṣí ọ̀nà fún yín. Ẹ̀yin tẹ́ wà nílé ìwé, tẹ́ ní àṣeyọrí. Àwọn ọmọ wa lórúkọ Olúwa, Ọlọ́run kó fún ọ ní àṣeyọrí. Gbogbo àwọn olè ẹ̀mí tí ń pọmọ, àwọn olè ẹ̀mí tí ń pa ògo ọmọ, àwọn olè ẹ̀mí lórí àwọn ọmọ wa lórúkọ Jésù, Olúwa kó fagilé. Agbára ìran lórí àwọn ọmọ wa, Olúwa kó fagilé. Ọlọ́run kó dáwọ́lé àwọn ọmọ wa, kó dáwọ́lé ọpọlọ wọn, kí ọpọlọ wọn, kí ẹ̀mí kó gbọ́wọ́lé. Jésù kó wọnú ọpọlọ wọn, kí ọpọlọ má ṣe dàrú ní orúkọ Olúwa. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ Ọlọ́run ní òwúrọ̀ yìí, nílé ìwé wọn, kí àwọn ọmọ kó máa ní àṣeyọrí. Àtiwọ́ tó wà nílé ìwé, ẹlòmíì ọmọ ẹ wà nílé ìwé, òun náà wà nílé ìwé, àtiwọ́ àtọmọ kẹ́ máa ní àṣeyọrí. Ó yá, ẹ lọ ṣe rere, ẹ lọ pass, ẹ lọ ṣe rere, ẹ lọ máa pass ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, ní orúkọ ti Ẹ̀mí Mímọ́. Ẹnìkan bẹ lórí òkè yìí, gbọ́ mi, gbogbo ẹnikẹ́ni tó pinnu láti fọmọ dá ẹ lóró, kó ti bi dà ṣubú, kó rí ìbínú Ọlọ́run.
Kí Ọlọ́run kó bínú sẹ́ni náà. Ẹnikẹ́ni tó ń bínú àwọn ọmọ rẹ, kí Ọlọ́run kó bínú sẹ́ni náà. Ò ní rí kú ọmọ o. Ọ̀nà yóò là fún àwọn ọmọ yín. Ẹ̀yin tí inú yín máa ń bàjẹ́ torí àwọn ọmọ yìí, ìkó ìta tí inú ẹ̀ fi ń bàjẹ́, kí Ọlọ́run kó tú ọmọ náà ṣe. Àwọn ọmọ yẹn, Ọlọ́run kó tú wọn ṣe ní orúkọ ti Bàbá. Kí wọ́n ní ìbẹ̀rù Ọlọ́run, kí Ọlọ́run kó wọnú ayé wọn, kí Ọlọ́run ẹ̀mí mímọ́ kó fi lè gbé wọn dìde, kí lè kànú kó ṣí. Gbogbo àdúrà yín tẹ́ ń gbà, kí Ọlọ́run kó dá yín nù, ẹ̀mí mímọ́ kó dá yín nù. Agbára Ọlọ́run lẹ́ẹ̀fi ṣe ìfẹ́ Ọlọ́run tí dópin, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún yín ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Ó ti rí bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ̀, Jésù Olúwa wa, àmín. Ní agbára Ọlọ́run, Easter time, aago 6 ní ìrọ̀lẹ́ òní, èmi àti àtúpà inú àdúrà yìí kí a tó break. Mo fi Kristi bì ọ́, ìwọ tó bá lè wáyé di 6 o'clock, gbá dé 3 o'clock. Ọlọ́run gbàdúrà, béèrè fún ìfàmìlóyàn, béèrè fún agbára Ọlọ́run, béèrè fún ẹ̀mí mímọ́ nínú àwẹ̀ àti àdúrà yẹn. Ọlọ́run yóò fi fún yín, ẹ̀mí yóò sì ràn yín lọ́wọ́, yóò sì dára fún yín ní orúkọ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́. Ó ti rí bẹ́ẹ̀, ògo ní forúkọ rẹ̀, Jésù Olúwa wa, àmín. A ó ka hallelujah mẹ́ta, ògo rẹpẹtẹ sí ọba àwọn ọba. Ó yá o, hallelujah, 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 ògo. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o, ohun tí mo béèrè, bàbá ti ṣe é. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o, ẹ bá mi dúpẹ́. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o, ohun tí mo béèrè, bàbá ti ṣe é. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o, ẹ bá mi dúpẹ́. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o, ohun tí mo béèrè, bàbá ti ṣe é. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o, ẹ bá mi dúpẹ́. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o, ohun tí mo béèrè, bàbá ti ṣe é. Àdúrà tí mo gbà, Olúwa ti gbọ́ o, ẹ bá mi dúpẹ́. God bless you. Ní aago 6 ní ọ̀lẹ́ òní, a ó tún pa inú àdúrà yìí. God bless you. It is well with you. Good morning, good morning, good morning. Love you. God bless you. Remember, Jesus Christ is the Lord. Thank you and God bless you.
Tí mo rí àánú gbà o. Mo dúpẹ́ tí mo rí àánú gbà o. Nítorí kì í ṣe gbogbo ènìyàn ló dé rí àánú gbà. Will you appreciate God because you are part of the people that have obtained mercy this morning? Will you say thank you to your Father because you are one of those who have obtained mercy? Ẹ ṣé tí mo rí àánú gbà o. Ẹ ju ọwọ́ yẹn sí ọba àwọn ọba o. Ẹ ṣé tí mo rí àánú gbà o. Nítorí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ẹ wá sọ wípé àánú ló ń sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Agbára mi màmá kọ́ o. Àánú ló ń sọ̀rọ̀. When Mommy was saying that she is standing here, she's not qualified. But the Lord called her to qualify her. And that song came to my mind. Àánú ló ń sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló ń sọ̀rọ̀. Agbára mi màmá kọ́ o. Àánú ló ń sọ̀rọ̀. The Bible says it is of the Lord's mercy that we have not been consumed, because his compassions fail not. Àánú ló sọ̀rọ̀. Oore ọ̀fẹ́ ló sọ̀rọ̀. Agbára mi màmá kọ́ o. Àánú ló sọ̀rọ̀. Nígbà mìíràn, màá bi bàbá yẹn wípé èmi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Èmi ò mọ ohun tí mo ṣe fún bàbá yẹn o.
If you give the whole world, the whole of your possession to God, it is not still enough. It is of the Lord's mercy that we are not consumed. Father, we celebrate you. Alẹ́ mi ò mọ̀ ohun tí mo ṣe fún bàbá yẹn o. Tó bẹ́ẹ̀ o. Hallelujah. Lord, you are so good. Lord, you are kind. Lord, you are wonderful. My God, you are excellent. Oh, Lord, you are so good. You are so good. Lord, you are hey, Lord, you are wonderful. My God, you are excellent. Excellent is your name. Oh, Lord, excellent is your power. Lord, you are wonderful. My Lord, you are excellent is your name. Hallelujah. Lord, you are wonderful. My God, you are excellent. Jesus is a mighty God. He's a mighty God. Mighty, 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 mighty. Jesus is a mighty God. He's a mighty God. Heaven and earth bow before him. Ọlọ́run alágbára. Alágbára ńlá, ọba àwọn ọba ni, ọba tó ń fọba jẹ, ọba tó ń fọba du, àrí ìró àlá, aṣọ̀rọ̀ kọrùn bí òkèlè gbígbẹ, ọba tó ń gbàkóso ayé. Ọlọ́run alágbára. Alágbára. Ọlọ́run àtòríṣe. Ọlọ́run àtòríṣe. Ó yẹ Ẹ má wò mí o, I'm not your audience. God is our audience. I am celebrating my God. Celebrating God. Hallelujah. Ẹ máa fẹ́ bàbá dúpẹ́ dúpẹ́. Olóore mi. Aláàánú mi o. Sọ fún wa o. Olóore mi. Ẹ̀kọ́ mi sólóore. Olóore. Aláàánú mi o. Ó gbé òkúta kúrò lẹ́nu bodè ayé mi. Ọba táwọn ṣe ẹ̀dá, Ọlọ́run mi ò dá sákì rẹ̀. Orí mi, orí ògo, orí ayọ̀, a ó fi gbé bàbá. Ló gbé òkúta kúrò lẹ́nu bodè ayé mi. Ọba táwọn ṣe ẹ̀dá, Ọlọ́run mi ò dá sákì rẹ̀. Orí mi, orí ògo, orí ayọ̀, a ó fi gbé bàbá. Ìfúnni lẹ́sẹ̀ káwa sí fún ìkẹ́ ìkẹrẹ bàbá. Fún oúnjẹ ara àtẹ̀mí pẹ̀lú ààbò rẹ̀ tó dájú òṣè. Orí mi, orí ògo, orí ayọ̀, a ó fi gbé bàbá. Olúwa bá ṣe é lọ́rọ̀ ìwọ màmá ẹ̀ máa jókòó máa yin Ẹlẹ́dùmarè ọba. Jésù olóore o. Olóore o. Ó kú nítorí mi. Ó jìyà nítorí mi. Mo rí pé àwọn obìnrin ló ń jó ijó yẹn jù. Bẹ́ẹ̀ ni o. Obìnrin yóò máa yìn ọ́. Àwọn obìnrin yóò máa yìn ọ́. Ọkùnrin ò lè yìn ọ́. Wọ́n lọ jòkó, obìnrin yóò máa yìn ọ́. Shout hallelujah. Ọyá yìí tó kí n pẹ̀jọ́ fún bàbá. Mọ́mí yìí tó kí n pàjọ́ fún bàbá. Yìí tó kí n pàjọ́ fún bàbá. Ìjọ pọ̀ sí bóyá ẹ bàbá o. Ìjọ pọ̀ sí bóyá ẹ bàbá o. Ìjọ kí n pàjọ́. I have to sing this song before I go. Ṣé ẹ máa tẹ́wọ́ pa lórí òkè yìí? Ó yá bàbá olómi yèrè o. Bàbá olómi yèrè o.
Ènìyàn lọ́rùn ẹ lọ́wọ́, á fi bú ẹ tó bá dọ̀la. A ní tí ìbá ṣọpẹ́lọpẹ́ wa. That is why you have to wait for the help of God. Cry for the mercy of God. Because when the Lord does it, it is permanent. Ẹ pariwo sí onídùúró yẹn o. Onídùúró mi, ẹ ṣé. Lift up your hands and appreciate your onídùúró. Onídùúró mi, ẹ ṣé. Nítorí pé tó bá ṣe ènìyàn ló wá sí máa. Tó bá ṣe ènìyàn ló wá sí máa ṣe. Ẹ pariwo sí onídùúró. Onídùúró mi, ẹ ṣé. Put your hands together and celebrate Jesus.
Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Ìgbà táyé rò pó ti tán, ó fara rẹ̀ hàn, ó jọ mí lójú, ìrànlọ́wọ́ aláìlénìyàn, mo rọ́wọ́ rẹ̀ o láyé mi.
Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Ìgbà táyé rò ó ti tán, ó fara rẹ̀ hàn, ó jọ mí lójú, ìrànlọ́wọ́ aláìlénìyàn, mo rọ́wọ́ rẹ̀ o, láyé mi.
Orí ló bá mi ṣe tí mo ní Jésù ọ. Orí ló bá mi ṣe tí mo lọ́lọ́run. Orí ló bá mi ṣe tí mo ní Jésù ọ. Orí ló bá mi ṣe tí mo lọ́lúwa. Oore ọ̀fẹ́ ni mo máa rí gbà ọ́. Ìyà ìbàjẹ́ mi gbé. Ó ṣé bàbá, ọpẹ́lọpẹ́ Ọlọ́run Ayọ̀ Babalọ́lá. Ọlọ́run Christ Power, Ọlọ́run àpáta ìgbàlà mi, ìyà ìbàjẹ́ mi gbé. Ó ṣeun bàbá, ìrànlọ́wọ́ aláìlénìyàn, mo rọ́wọ́ rẹ o láyé mi.
Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Ìgbà táyé rò ó ti tán, ó fara rẹ̀ hàn, ó jọ mí lójú, ìrànlọ́wọ́ aláìlénìyàn, mo rọ́wọ́ rẹ̀ o láyé mi. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Alágbàwí mi, ẹ ṣeun o, alátìlẹ́yìn mi, mo dúpẹ́. Ìgbà táyé rò ó ti tán, ó fara rẹ̀ hàn, ó jọ mí lójú, ìrànlọ́wọ́ aláìlénìyàn, mo rọ́wọ́ rẹ̀ o láyé mi.
Water you turned into wine. Open the eyes of the blind. There's no one like you. None like you. Into the darkness we shine. Out of the ashes we rise. There's no one like you. None like you. Our God is greater. Our God is stronger. Lord, you are higher than